Ìdajì ó yàtọ̀ sí ìdájí. Ìdájí wà o, ọ̀rọ̀ wà tá à ń pè ní ìdájí, that is very early in the morning, the early hours of the morning, like 4 a.m., 4, 5 a.m., very early, when it's not so the day has not fully broken, you understand? So ìyẹn ni Yorùbá ń pè ní ìdájí. A lè pe ìdájí náà ní kùtù hàì. Ọ̀rọ̀ mìíràn tá a tún lè fi wé ìdájí ní kùtù hàì. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fún ẹ bí kì í ṣe ìdájí. Ọ̀rọ̀ yẹn ìdajì, ìdajì ìyẹn èyí tó túmọ̀ sí pé tá a bá mú nǹkan kan, tá a mú, tá a pín sí méjì. When you divide something into two, what do you have on both sides?
Half.
Tá a bá mú òrombó, ọsàn, like an orange or an apple, a whole one, and you cut it into two, what do you have?
You have half. So
Yeah, you have two halves. Each of those halves is what we call ìdajì. When you break something into two equally, then you have one. Ìkan nínú ẹ̀ ní Yorùbá ń pè ní ìdajì. Ṣó ti yé ẹ? Ó káre.